Lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, orílẹ̀‐èdè Amẹ́ríkà, àwọn ọmọ ogun orílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n tún ti tẹ̀lẹ̀ yìí lónìí, wọ́n tún ti dé. Ṣé ẹ gbàgbé, nínú oṣù kejì ni wọ́n kó bí 200 ránṣẹ́. Lọ́kàn àwọn èèyàn ńgbà tí wọ́n dé, àwọn tí wọ́n bá wa ṣẹ́gun afẹ̀mí ẹni ṣòfò lélẹ́yìí. Ṣùgbọ́n ṣé ẹ gbàgbé pé lẹ́yìn àdó tí wọ́n jù lọ́jọ́ 25 oṣù kejìlá ọdún 2025 sí Sokoto, tọ́gbẹ̀mí àwọn onísùnmọ̀mí lọ rẹpẹtẹ, oríṣiríṣi ìbéèrè ló jẹ jáde. Àwọn èèyàn kan níta lọ́rán Amẹ́ríkà ń sẹ́, àwọn èèyàn kan níṣe ni wọ́n mú Nàìjíríà gùn bí ẹṣin, àwọn èèyàn kan ní Bọ́lá Tinubu tiẹ̀ ti gbàgbàkúgbà jù, só tiẹ̀ wà lórí àpèrè, sọ wà lórí ààrẹ ṣá, sóun gangan ní sàrẹ́ àbá Amẹ́ríkà ní sàrẹ́ lé wa lórí? Bó la ààrẹ ṣe, bó ni Amẹ́ríkà ṣe máa ju àdó olóró láì ní mímọ̀ sí wa ń bẹ̀? Kó tó di pé iléeṣẹ́ ológun jáde ìta wípé àìsòsà lódò lẹ́yìn làbẹ́làbẹ́. Oníkangun lónìkangun, àkó arápá lọ́kàngùn sọ̀rùn. Kò sí ní tí yóò ṣẹlẹ̀ lódò, bí ó bá sojú akàn yóò sojú ẹja tàbí kó sojú àwọn méjèèjì. Kí àdó olóró tó lè wọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ti gbọ́ sí, àwọn mọ̀ sí, àjọsọ àwọn ni, àwọn ọ̀kan láago ẹnu ni, àbọ̀rọ̀ láago ẹnu òun náà ni káwọn tá a fẹ́ bá jà kí wọ́n ti wábi gbà ń mọ̀ bá ti mọ̀ pọ́ lọ́wọ́ Amẹ́ríkà nú òjijì ńlọ́ bá àwọn onísùnmọ̀mí ọ̀hún, òjijì lọ́ bá àwọn aráàlú, ṣùgbọ́n kò bájọba àtàwọn iléeṣẹ́ ológun, kò bá wọn lójijì. Láti inú oṣù kejì òun náà ni wọ́n ti wá fi bí 200 láàrin akọ́ṣẹ́mọṣẹ́ ọmọ iléeṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà sọwọ́ sí wa Nàìjíríà. Wọn ò sọ wípé kí wọ́n kó sínú igbó, kí wọ́n wá bá wa jà, kí wọ́n gbà wọn tí wọ́n jí gbé àbí kí wọ́n pa àwọn ajínigbé. Ta ló lè tẹ́ Nàìjíríà lọ́rùn? Because gbogbo wa la ń pariwo ní December ń pé abóun náà ṣe máa ṣe bẹ́ẹ̀, kò yẹ ká Amẹ́ríkà ó ṣe bẹ́ẹ̀ náà o, ó yẹ kán train àwọn èèyàn wa ni, wọ́n belittle iléeṣẹ́ ológun wa nìyẹn, bí ìgbà téèyàn ò kàyàn sí nìyẹn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé látàrí ìjínigbé tó gògò lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo wa náà là ń pé bá pa Nàìjíríà ò bá ka, wọ́n nílò ìrànlọ́wọ́ àwọn ilé òkèèrè, kí wọ́n pè wọ́n, kí wọ́n ràn wọ́n lọ́wọ́. Amẹ́ríkà tó ń yọjú, a tún bẹ̀rẹ̀ sí ní sáátá, a tún bẹ̀rẹ̀ sí ní pẹ̀gàn, a sì tún bẹ̀rẹ̀ sí ní wá wá wí. Ta ló lè táyé lọ́rùn? Ta ni ó tẹ́ dá lọ́rùn? Sínú ilé ọ̀tàn ni? Ta ni ó tẹ́ dá lọ́rùn? So òǹdọ́ wa jẹ́ kí n wò wípé dídé tí wọ́n dé lónìí, dídé tí wọ́n tún dé lọ́tẹ̀ yìí, kí ni tí wọ́n bá wà gan-an? Kí ni tí wọ́n wá ṣe? Ṣé wọ́n wá ràn wá lọ́wọ́ ni àbí wọ́n wá bá wa ṣiṣẹ́ wa? Kò sẹ́ni tí ń bá yàn ṣe iṣẹ́ èèyàn, ṣùgbọ́n ìrànlọ́wọ́ Amẹ́ríkà ó máa ní ìfẹ́ tì gan gidi. Ìwọ̀nba ibi tán bá ti kún wa lọ́wọ́ yóò wúlò lọ́pọ̀lọpọ̀ ọ̀nà. Kó tó di pé a máa sọ eléyìí òjùjùjù, ọwọ́ bá afurasí ọ̀daràn kan tí máa ń supply àwọn onísùnmọ̀mí. And again, kí n tún sọ ilé fún gbogbo wa pé ibi tá a fojú òpó sí ọ̀nà ọ̀bá bẹ̀ lọ. Ejò tí wọ́n kò ń bi tànà Kennedy ò ní pé bàbá sọ̀rọ̀ nípa bandit, àwọn tá a kọ́kọ́ fọkàn sí náà ní Boko. Mo láǹfààní àti sọ fún wa wípé ìbẹ̀rù àwọn Lákúráwá ńlọ́gbòde kan kì í ṣe tàwọn Boko gangan, torí pé wọ́n ti mọ àwọn yẹn ni wọ́n sọ wípé wọ́n burú jù báyìí. Ń bá àwọn Boko tiẹ̀ sí ń jìyàn gbé, ń bí wọ́n ń ju àdó lásán ni. Àwọn eléyìí wọn láwọn burú, ìsìn ọ̀kọ́ kú ni wọ́n, ẹ̀ ń bá lè kú ó kú, ẹ̀ ń bá lè yè ó yè ni. A nílò ìrànlọ́wọ́ òkè òkun. Orílẹ̀-èdè Amẹ́ríkà ti dé. Ẹnìkan náà tún wá kọ lẹ́tà ránṣẹ́ sí gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọmọ Yorùbá. Ògùn tí ì ṣe tẹ́ni ọjọ́ tọ̀fọ̀ lóòótọ́.
Nínú igi ni ẹ̀ka ti jáde. Bí igi ò bá lálàáfíà, ẹ̀ka ò lè gbádùn, torí pé igi tó dúró ni yóò gba omi mu látara ẹ̀kàn. Ńgbà tó ń bá gbomi mu ńlẹ̀ ká ó tó láǹfààní àti mumi. Ó túmọ̀ sí wípé a ní, I love you too, sir, I love you too, ma. Ó túmọ̀ sí pé gbogbo apátápátá la nílò ara wa. Kí ni tí mo ń gbìyànjú àti sọ? Ó ní pé bílẹ̀ káàárọ̀ òjíire bá ti lálàáfíà, àwọn apá kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà lálàáfíà. Ilẹ̀ káàárọ̀ òjíire, àlàáfíà ń bẹ ńlẹ̀ yìí tẹ́lẹ̀. A máa ń fira wa yangàn pé tó bá wù wọ́n kí wọ́n fira wọn dá lókè ọ̀yà lára, pé ọ̀sẹ̀ tó bá wù wọ́n kí wọ́n fira wọn gún. Àpé kí Gàǹbàrí ọmọ sùn rárá kó sá ti mọ́ kìràn tiwa. Àpé kí Gàǹbàrí ọmọ tàkìtì kọ́ lọ táwájú ilé bá bẹ́ẹ̀. So pé gbogbo tó bá wù wọ́n kí wọ́n fira wọn ṣe ń bẹ̀. Ṣùgbọ́n látàrí ẹ̀sìn, ẹ má bínú, gbogbo àwa tí a jẹ́ ẹlẹ́sìn kan tàbí kejì, látàrí ẹ̀sìn, oyin wa ti sọ adùn ẹ̀nù. Lóòótọ́, àrọ́bà tí ń jáde tí ń fa àwọn oníṣẹ̀ṣe ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n lónìí èmi sì lè fọwọ́ ẹ̀ gbáyà pé kò sí ẹ̀sìn tó dáa, ṣùgbọ́n ìṣẹ̀ṣe better. Yes, kò sí ẹ̀sìn tó dáa, kò sí ẹ̀sìn kan tó lè gbà wá là wípé ẹ̀sìn báyìí o ló máa rescue ìran Yorùbá o. Kò sí ẹ̀sìn náà, ṣùgbọ́n ìṣẹ̀ṣe better. Ìṣẹ̀ṣe ló ní ká méwèé jágbámọ́ ti jogbo kápò papọ̀ kó ní tí ó ṣe bí èèyàn bá farapa. Ó láwọn ewé tí wọ́n jẹ́ pé tán bá fún. God bless ẹni tó fún mi ní sticker yìí o, Mr Ibrahim Ọládẹ̀yìndé, mi ní wáyìntì. Tán bá àwọn ewé kan ń bẹ láyé àtijọ́, láyé ìgbà táwa máa ń ṣàgbàro káàkiri, kò sí tó bá dójúgun mi ó bá àpá àdá ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. A lè ṣe ká mọ̀ bẹ̀rẹ̀ àwa lójúgun, kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí i. Kí wá ṣe pé àjókòó kalẹ̀ àmọ́ sunkún àwọn ọ̀rá yè, torí pọ̀pọ̀lọpọ̀ táwọn ọmọ sin ní access sí àwọn ò ní sí. Ewé ọ̀sẹ́ kò tún lásán, bá a bá já a fọwọ́ ra báyìí, yóò sun omi, á kọ́kọ́ kan omi ẹ̀ sójú ọgbẹ́ yẹn, yóò relief wa brother, yóò relief wa sister, kò ní ní wá lára tá a fi délé. Tá a bá tún wá fẹ́ ṣe dáadáa, á tún wá mú èlé tá ara yẹn tó fún omi yẹn, á tún nà fẹ́lẹ́fẹ́lẹ́ sójú ọgbẹ́ yẹn, yóò jiná. Sáwẹ́ Bíbélì lájà lálẹ́ mọ́ mójú ọgbẹ́, àbáwẹ̀ Kúránì lájà tá a lẹ̀ mójú ọgbẹ́, àbí sáàmù làákà, bí kéwù làákà sí, ṣé tíra làákà sí ojú ọgbẹ́ tí ó sì ṣiṣẹ́. Now, kí n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ jẹ́ kí n sáré brief eléyìí páńpá, gbólóhùn méjì péré ni. Ǹjẹ́ lẹ mọ̀ wípé àkọ́kọ́ ni pé ìdá ni yóò pera rẹ̀ lẹ́rú? Ìkejì ni pé wọ́n á máa kí Ṣàngó lòòṣà tí búra ẹ̀sán wọ̀nyìnwọ̀nyìn. Ẹ̀sìn kan bẹ́ẹ̀ ńlẹ̀ yìí tó jẹ́ pé àwọn ẹlẹ́sìn ọ̀hún gangan ni wọ́n farabalẹ̀ ba ẹ̀sìn ọ̀hún jẹ́ fúnra wọn. Àwọn ẹlẹ́sìn gangan, àwọn tó lẹ̀sìn gangan, kì í ará ìta o. Ìbínú yẹn ò ní wá láti ìta o. Ẹni tó ra sticker fún mi, ẹ mọ̀ mí pé n ò lè ṣe kí n mọ́, kò ṣeé ṣe ni. So mi ń fẹ́ lu àmì fàágùn rárá o. Àwọn ẹlẹ́sìn ọ̀hún gangan ni wọ́n máa destroy ẹ̀sìn yẹn fúnra lára wọn. Fúnra lára wọn ni wọ́n bà ẹ̀sìn yẹn jẹ́, because wọ́n ti ń tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí wọn. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní 2018 ni mo jáde tí mo sọ̀rọ̀ lórí ẹ̀sìn fásọsì ìwé mímọ́, ṣẹ́ ẹ̀ gbàgbé nígbà náà? Ṣùgbọ́n gbà tó yá, àwọn èèyàn kan pé, "Ah, Mr. Awikonko, ẹ fẹ̀sìn lẹ̀." Mr. Adéyínká Alálàbí, mi ò ní wáyé tìṣà nígbà kọ̀ọ̀kan. Ẹ jèrè gbogbo ohun tó tara yín jáde, ẹ sì jèrè ara yín lágbára Ọlọ́run. Ọlọ́run ó sì jèrè yín lágbára Ọlọ́run. Bákan náà ni Mr. Ibrahim Ọládẹ̀yìndé, mi níwẹ̀yìn náà tì.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń ra sticker fún mi ní wáyé tí iná ò ní tán wo yín pápápá. Ẹ já kúrò lórí ọ̀rọ̀ tẹlẹ́sìndé, kí n sáré jẹ́ iṣẹ́ tí mo fẹ́ jẹ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ lẹ́tà yìí, ká tó sọ̀rọ̀ nípa point méjì tó kù, ká sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n dé sílẹ̀ wa, ká dẹ̀ sọ̀rọ̀ lórí ti ẹni tọ́wọ́ sìnkún bà àti tán bá lọ́wọ́ ẹ̀. So now, lẹ́tà tó nítọ̀ ń kọ òun náà lélẹ́yìí: Yorùbá self-preservation is not hypocrisy. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ ò ní pé àti Christian àti Mùsùlùmí, kí wọ́n má yẹpẹrẹ ìṣẹ̀ṣe. Mò ń bẹ̀ yín ni o. Ẹ jẹ́ kí Christian ò dúró, kí wọ́n máa ṣe tiwọn. Ẹ jẹ́ kí Islam ò dúró. Gbogbo Mùsùlùmí kọ́ ni extremist. Mo fọlọ́run búra, àwọn Muslim kan ń bẹ tí mẹ́sìn wòyàn, tó jẹ́ pé wọ́n mọ̀, wọ́n fẹ́ràn àlàáfíà ju nǹkan míì lọ, ṣùgbọ́n wọn tó nǹkan. Extremist tí ń bẹ láàrin wọn lòun wọn gòkè. Àwọn Mùsùlùmí alálàáfíà, àwọn ìpariwo wọn yìí sọ̀rọ̀. Kírísítẹ́nì tiẹ̀ sọ̀rọ̀ ní tiwọn. Extremist kọ̀ọ̀kan ni máa wà nínú ẹ̀sìn Christianity ní tiẹ̀. Àwọn oníṣẹ̀ṣe, kò sí extremist kankan láàrin wọn. Mùsùlùmí lọ pọ́ǹchì wọn tán fi jáde sórí ìtàkùn ayélujára, tí wọ́n fi hàn déédéé sọ̀rọ̀ Mùsùlùmí, hàn déédéé sọ̀rọ̀ Islam. Wọ́n ń jáde pẹ̀lú point táwọn Muslim náà ń bọ́ tírẹ̀sẹ̀ ni. Ṣètìlí bọ́ yàtọ̀ síra wọn? Oníṣẹ̀ṣe ò déédéé jáde. Ẹ̀yin ilẹ̀ ń tákò wọn kí wọ́n má bodò, kí wọ́n má bọ̀sùn. Òwò kì í fún òwò lọ́rùn. Kí wọ́n má bodò, kí wọ́n má bọ̀sùn, kí wọ́n má sóògùn, ẹ̀ mọ̀ pé wọ́n lẹ́lẹ́bọ. Míwàá ẹ̀yin náà dẹ̀ ń gba bẹ́ẹ̀ kú wọlé lọ bá wọn nínú kọ̀rọ̀. Wọ́n ń sóògùn fún ẹ̀yin gan sóògùn. Àrílára yín tó sọ síta sórí social media pé tán bá fóun láyé ẹ̀ta pé òun ọgbà á ọ láwọn ẹlẹ́hà ń bẹ́ ń lè, àwọn ọmọ ń bẹ́ ń lè ọ̀fẹ́ kan fojú sunkún òun. Mọ́ bá fóun láyé ẹ̀ta tán bá sọ pé kóun wá sín gbẹ́rẹ́, wọn ó sin. Lára wọn ni wọ́n arrest ta lọ lọ́hùn nílọrin jò ní. Gbogbo fídíò ẹ̀ ni mo ní lọ́wọ́, mo ń compile ẹjọ́ torí gbà tí wọ́n bá jọ ẹ̀yìn àwọn MS Bàbá ọmọkùnrin o. That guy is very very wonderful, doing wonderfully well. Àwọn tó bá kórìíra ẹ̀, wọ́n kórìíra ẹ̀ for yé. So MS Bàbá bọ̀ bá ń gbọ́, I am coming, I am coming. Mo ti sọ lórí program jọ kan pé mo fi ṣàwàdà pé I am coming for you. I am not coming for you, I am coming to join you. So now, pápápá, ẹ má jà bá kankan jẹ́, ẹ já fi gbogbo ẹ̀ lẹ̀ kwalì lálàáfíà. Yorùbá self-preservation is not hypocrisy by Ọlátayọ̀ Ògèdèǹgbé Esquire. God bless ẹ̀ ń tọkọ kínní yìí. Gbólóhùn tó kéré ni, kò pọ̀ púpọ̀. Ẹ já farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ bí ó ṣe máa gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Ńgbọ́ bá fowó ọbẹ̀ dájọ́, sọ́kọ ò ní jẹun, ṣé kò ní mújà wá, sáwọn ẹbí ò ní sọ̀rọ̀? God bless you. Oògùn wà, oògùn òṣì. Ọmọ Yorùbá, ẹ gbìyànjú láti wá ohun tó sọnù ní ìwákùwá. Arìnrìnjìnà ńlá ìrí abuké ọ̀kẹ́rẹ́. Tọmọdé bá mọwọ́ wẹ̀ abágbà jẹun. Ẹ wá àwọn àgbà Yorùbá lọ. Àgbà kì í tán lórílẹ̀ ni Yorùbá ń wí. Àwọn àgbà rere sì ń bẹ ní ilẹ̀ Yorùbá, wọ́n ń bẹ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn àgbà rere wọn ti wọnú ẹ̀sìn míì, a lè bá nǹkan kan lọ́wọ́ wọn mọ́. Àwọn àgbà tí wọ́n láwọn nǹkan yìí lọ́wọ́, àwọn tó wọnú ẹ̀sìn míì, wọn ò jẹ́ kí wọ́n thrive ní time tó yẹ kí wọ́n fi ilẹ̀ fọ́mọ. Ọmọ tó yẹ kí wọ́n fi ilẹ̀ fún àti mú lọ lé kéwú. Ọmọ tó yẹ kí wọ́n fi ilẹ̀ fún òní ń control service nínú ṣọ́ọ̀ṣì, òní ń control Sunday school kan tó bẹ̀rẹ̀ ìsìn ní ṣọ́ọ̀ṣì. So irú ọmọ bẹ́ẹ̀ ò láǹfààní àti gba nǹkan kan. Jojúmọ́ ni màá ń dùn mí pé àwọn àkáǹtì oògùn tí ń bẹ lọ́ọ̀ mi, mo dáná sun. Jojúmọ́ ni mo sì máa ń sọ wípé ẹ̀gbọ́n mi kan ló jẹ́ kí n dáná sun. Tí n bá sọ nìsín, àwọn náà lè máa wò mí, wọ́n kàn máa rẹ́rìn ni pé ọ̀rọ̀ iṣẹ́ tán nù mí, bóun ni mi ṣe gbàgbé ọ̀rọ̀ báyìí. Ó ń dùn mí ni. Ìdí tọ́jú ọmọ dùn mí ni pé àwọn tí ń bẹ́ ń bí àdánwò ọ jẹ́. So gbogbo àwọn tí wọ́n wá ń béèrè lọ́wọ́ ní ìsìn pé ẹ kí bàbá Fáyẹmí Ẹlẹ́bùúbọn kí wọ́n jáde, àwọn ọba tí wọ́n sọ pé kíni kan kí wọ́n jáde, kí wọ́n bá wọn lé àwọn Boko Haram àtàwọn bandits kúrò nínú igbó. Àwa béèrè lọ́wọ́ tiwọn náà pé ṣé bá àfáà ní bẹ́ẹ̀ lọ Mọ́kà? Ẹ wo Mọ́kà Mọ̀dínà, ẹ wo mọ́sà àjàbá tó rọrùn bọ́n ṣe máa ń sọ fún àgbà táwa ní primary. Ayé mọ̀ tí ń lọ à ń tọ̀. Láyé ìgbà kan, àmọ̀ rí kámẹ́rà, ilé fọ́tò nìkan la ti ń bá kámẹ́rà pàdé. Ìkan wà kéékèèké kéékèèké tá a máa ń rà báyìí tí máa ń bá fíìmù mẹ́jọ wá. Bàbá kan máa ń wá láti Ẹdẹ nígbà náà.
School ni máa ń yí káàkiri, yóò ti dúró sẹ́nu ọ̀nà school wa. Ẹ wá wo Mọ́kà jàbá, ẹ wá wo Mọ́kà Mọ̀dínà, ẹ wá wo bàálù èbó, wá wo mọ́sà jàbá tóóró. Ńgbà tá àrọ̀ bàálù èbó rí ń bo láti rí? Kò síbi tá ti wò ó, kò síbi tá ti wo fọ́tò ẹ̀. Ẹ wá wo ọmọ ọba Mẹ́kà, ẹ wá wo sàrí ànábì, yóò gbèsè àlójú. Ntí ọ̀sọ̀ ni pé onísìsì yóò wo mẹ́rin, onísìlè kan ní yóò wo mẹ́jẹ̀ẹ̀jọ. The same thing náà dẹ̀ náà gbé wá fún wa. Ẹni tí ò tí ì wò rí ọ̀sọ́ pé òun ò wò ó, àwa tá a ti wò rí ó tún sọ pé a tún fẹ́ wò ó ńgbà míì. Yọ kàn máa tẹ̀, yọ ó gbójú síbi few finder ẹ̀, yọ tẹ̀ ọ̀rọ̀mọbabìnrin ìlú èbó ń kí mo rí orí mọ̀sá àjàbá tó róró, mo rí orí sàrí ànábì á pè, mo rí orí kanní kan. Tó bá ti fi mẹ́jẹ̀ẹ̀jọ hàn wá, ó ti gbé kó mbẹ́nu sílẹ̀ kan ti wọgbó lọ. So nígbà náà, gbogbo àwọn wọ̀nyẹn ni wọ́n ti lé wa kúrò nídìí ìṣẹ̀ṣe. Kò sóòṣà tí bá ní jà bí òsórí ẹni. Bó o láti wá padà bẹ̀ nísìn, ó ṣòro, because ntẹ́ni fẹ́ mú jáde nìyẹn pé ká padà síbẹ̀. Ó ṣòro láti padà síbẹ̀. Ìkọ̀ọ̀kan nu wa náà ni ó padà bẹ̀. Now, níjẹta ńlá àwọn onísùnmọ̀mí kọlu ikọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho irú ẹkùn. Bẹ́ẹ̀ bá wo fídíò dáadáa, ẹ rí i pé ẹnìkan bẹ́ẹ̀ tí wọ́n yìn ń ban tíbọn ò wọlé sí lára. Ṣé Kùránì ni ọ̀jọ́ wọlé ni, àbí Bíbélì, àbí kéwú? Ẹ rí tọ́jẹ́ pé kàn máa rí ojú rẹ̀ tíntín tíntín bí ọ̀nà mẹ́ta. Ìbọn wọ́n yìn o, kò wọlé ni o. Ayẹta tó jẹ́ ntìǹà jojo ní jẹ́ bẹ́ẹ̀ o. So àwọn tó bá fẹ́ fi wá ṣe yẹ̀yẹ́, kí wọ́n mọ̀ wípé wọn ò ríran káàárọ̀ òjíire fi ṣe yẹ̀yẹ́, ara wọn wọ́n fi ń ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin náà sì mọba tí mò ń sọ. Ọlọ́run pín dọ́gba pápápẹ́. Jẹ́ ká gbọ́rọ̀ ẹni yìí, ń fẹ́ jẹ́ kọ́rọ̀ mi ó pọ̀ jù kẹ́ ẹ lè tètè lọ sùn. Ó ní ẹ wá àwọn àgbà, ẹ wá àwọn àgbà Yorùbá lọ. Àgbà kì í tán lórílẹ̀, àgbà ò tán lórílẹ̀, ṣùgbọ́n àwọn àgbà tí ń bẹ ńlẹ̀ yìí, kò sí tán fẹ́ ọ̀fà wa mọ́. Ẹ rí i láti ìgbà tí Abraham Adesanya ti lọ, ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló lórí, kò dàbí mọ́. Bàbá wa Pa Fásọ̀rántì, ó pé ká tó mọ̀ wípé àwọn lólórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Bàbá Ayọ̀ Adébánjọ là ń wò. Bàbá Ayọ̀ Adébánjọ ti ṣe tiwọn, wọ́n ti fọwọ́ okùn lélẹ̀, bàbá ti lọ, kò sí òkìkí kan lórí inú ẹgbẹ́ Afẹ́nifẹ́re mọ́. Ẹ̀gbọ́n mi Yínká Odùmákin, ó ti fọwọ́ okùn lélẹ̀, kò sí ariwo nípa ẹgbẹ́ Afẹ́nifẹ́re mọ́. Ńgbà tí Yínká Odùmákin jẹ́ publicity secretary ẹgbẹ́ Afẹ́nifẹ́re, òkìkí ẹgbẹ́ Afẹ́nifẹ́re kan, kò sí tí ó ṣẹlẹ̀ ńlẹ̀ yìí tí wọn ò ní pẹ́ ẹgbẹ́ Afẹ́nifẹ́re sí. So ẹ̀rí mi mọ̀ wípé àwọn èèyàn kan kọ̀ọ̀kan ti lọ́nlẹ̀ yìí, àwọn tó wá ṣẹ́kù wọn ò ní tán fẹ́ ọ̀fà wa ni ò jẹ́ yọjú síta, ni ò já dá wọn mọ̀. Torí bẹ́ẹ̀ yẹn lè gbá bọ́ọ̀ ju Messi lọ, tó lè score ju Ronaldo lọ, ṣùgbọ́n tó ọ̀gbá ní gbangba ká yí orí ọ, kò sẹ́ni tó mọ̀ pé ó ní. Now, ẹ jẹ́ n tẹ̀síwájú. Ó ní Fulani bandits demand ₦15 million as ransom for the release of a victim. Does it not make sense for potential victims to invest a fraction of that amount in securing and fortifying themselves beforehand? Mo fọlọ́run búra, tá a bá sọ jákèjádò lẹ káàárọ̀ òjíire, kò ṣàì ní sí àwọn alágbára kọ̀ọ̀kan tí ó ṣẹ́kù, tí wọ́n real, tí wọ́n dá, tí wọ́n mojú àwọn oògùn tán mewé tán megbò dáadáa. Ǹjẹ́ a lọ bá wọn? Ǹjẹ́ a béèrè lọ́wọ́ wọn? Ǹjẹ́ a lọ béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ wọn? Because majority àwọn àgbà ńlẹ̀ yìí, wọ́n á dúró ní dúró wípé ó rìn ni kò tí ì já ń jẹ. Bó bá já ń jẹ, ẹ mọ̀ bí tó yẹ kẹ́ ẹ wá. Onírọ́ lọ́pọ̀ jù, àwọn tí ó jẹ lọ́pọ̀ jù, àwọn ni wọ́n máa ń sábà ń ṣe kínní lórí social media. Bó o láṣẹ mi lé àwọn kan ń bẹ tó jẹ́ pé ó ní dán lásán ni wọ́n. So àwọn àgbà yìí sì wà. Bó o láṣẹ mọ̀ wọ́n? Ǹjẹ́ àlọ́ bá wọn? Ìgbé ayé wo ni wọ́n ń gbé? Ṣé wọn ò ti fẹ́ kú tán? Ọlọ́run ràn wá lọ́wọ́. Does it not make sense for potential victims to invest a fraction of that amount in securing and fortifying themselves beforehand? Ìgbọràn sàn ju ẹbọ rírú, ìmúralẹ̀ ó sàn ju ká mọ wọ́nà àbáyọ. Medicine after death tí wọ́n ń pe eré àsápajúdé ńgbà tí nǹkan ti ṣẹlẹ̀ sí ni tàwa ń sá kíjokíjo káàkiri. As the Yorùbá say, and I quote, ibi tí gbanigbani wà ní panipani wà, nbí panipani náà sì ń bẹ náà ní gbanigbani wà. We must confront realities as they are, not as we wish them to be. What made Sunday Igboho irrespective A respected figure among many Yoruba people is his courage, preparedness, fortification and unwavering commitment. Kò síbi tẹ́ fẹ́ yọ̀gbọ́ sí. Àsán ọkàn akin o tí máa ń jíǹjà ẹlòmíì, tí ó pè ẹlòmíì náà pé mi náà lè ṣe é, Ìgbòho lónìí. So n tó jẹ́ kó dá yàtọ̀ nìyẹn, n tó jẹ́ máa dárúkọ ẹ̀ nìyẹn. Kò make sense, kò ní make sense. Tí n bá wá sóde, ẹ rí i pé mi ò kí n sábà sọ̀rọ̀ Ìgbòho, mi ń sábà dárúkọ Ìgbòho, kí n kàn máa wá praise Ìgbòho. No, n tó ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, but láti wá support ẹ̀, láti encourage ẹ̀, n táwa lè ṣe nìyẹn, because n tí Sunday Adéyẹmọ Ìgbòho tó ń ṣe, ká ní majority èèyàn náà ló lè ṣe bẹ́ẹ̀. Lẹ́kìtì kárí èèyàn bíi Sunday Ìgbòho, Lẹ́gbàá kárí èèyàn bíi Sunday Ìgbòho, Níjẹ̀bú kárí èèyàn bíi Sunday Ìgbòho, Lọ́sọ̀gbò kárí èèyàn bíi Sunday Ìgbòho, Lọ́yọ̀ kárí èèyàn bíi Sunday Ìgbòho, Lọ́gbọ́mọ̀ṣọ́ kárí èèyàn bíi Sunday Ìgbòho. Áà, kí ni jẹ́ bandit nínú igbó wa? Bọ́mọ Adéyẹmọ ṣe ń dalẹ̀ rú ńbàdàn, kẹ́nìkan náà máa dalẹ̀ rú lọ́sọ̀gbò, kẹ́nìkan máa dalẹ̀ rú lẹ́kìtì, kẹ́nìkan máa dalẹ̀ rú lọ́ńdó, kó náà lérò lẹ́pẹ́tẹ́ lẹ́yìn. Kí ni jẹ́ bandit nínú igbó wa? Kí ni wọ́n máa ṣe? Torí pé bíná bá jó kan ná, ìmọ̀ ń jó àjóràn tán bá lè ṣiṣẹ́ papọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká wá káwọ́nú agbádá, ká mọ̀ pé ó dìgbà tán bá pè wá ká tó dáhùn sí. Ìgbòho fẹ́ sọ̀rọ̀, Ìgbòho fẹ́ jáde, wọn ò pé, wọn ò mọ iyì rẹ̀. Ọ̀wá ni ọ̀dà kò pọn dandan kẹ́ ẹ mọ iyì mi. Tó bá tásìkò wọn jáde, ó tásìkò ó jáde. Now, many Yoruba people in this okay, what made Sunday Igboho a respected figure among many Yoruba people is his courage, preparedness, fortification and unwavering commitment to the defense of Yoruba land. Kì í gbọ́ ọ̀rọ̀ Yorùbá sétí. If those qualities are worthy of admiration, why should it be considered wrong for others to seek similar strength and resolve? Kí ló dé? Táwa náà gbìyànjú tiwa, táwa náà sa ipá tiwa, táwa náà kó òyàn jọ, tá a kóra wa jọ, tá a fira wa jìn, tá a fara wa kalẹ̀ voluntarily pé we can do it. Ntọ́ bá ń gbòó kó máa ṣe ń bẹ, jẹ́ káwa náà máa ṣe tiwa náà ń bí kí wọ́n máa gbọ́rọ̀, ká máa gbúrò láké, ká máa gbúrò lóko. Kò sẹ́ni tí ó dúró. Ìyẹn túmọ̀ sí pé ọ̀ka wa síwájú ṣèbí tẹ̀lé gbogbo wọn wọ́ ruru tẹ̀léra wọn lẹ́yìn. Would it not be contradictory to celebrate the outcome while condemning the source from which it is believed to derive? The Yoruba people have a long and rich indigenous heritage. Ó pé gbogbo tọrọ mọ́ Yorùbá pátápátá lọ complete. Traditional knowledge system, Ọlọ́run ọba mi ń gbọ́, ó pé. Spiritual practices àti ní pé èbó tó dé. Gbọ́n bá wa bá fẹ́ ṣe nǹkan, bá fẹ́ lójú ogun, ó bí falẹ́rè, ó ń tọ́ wọn sọ́nà. Ẹ̀yin lẹ gbé nǹkan míì dé tẹ ní akófájùnù àti kófájùnù tẹ gbé dé ò lè là wá. Ń táwọn bàbá wa ń lò ń tọ́ wọn sọ́nà tẹ́lẹ̀. Bí wọ́n bá fẹ́ mọ́ba ni wọ́n ń lò. Ńjọ́ tó yẹ ọba ti di tí governor pick láti di wàhálà, ló ti di wàhálà. Ńlọba ti ń pààrà kóòtù bí ekú kéré. Láti gbà náà lọ́nà ti dàrú, láti gbà náà láti rí mú mọ́. A kàn ń jó mo kùnà mo sì náà ni, a kàn ń try every possibility kankan wá já lọ́wọ́ mọ́, torí lè tọ́lọ́run alààyè dá mọ́ wa àti gbèjọ ẹgbẹ́ kan àti rawọ́ mọ́ ntí ọ̀kan wá àrájúká, àti rájúká lọ gba nǹkan wá láti Mọ́kà, àti rájúká lọ gba ti Ísírẹ́lì. Láti gbà náà láti wọ̀rọ̀ ẹ̀bí ẹkún àkókò jẹ́. Láti gbà náà láti wà vulnerable. Láti gbà náà lè sin kí esin ti ń yọwọ́ mi wa. Ọlọ́run ràn wá lọ́wọ́. Spiritual practices and cultural institutions form the foundation upon which our ancestors built and defended their society. Odò tó bá ti gbàgbé orísun rẹ̀ yóò gbé táwútáwú ni. Ẹ máa wo ọba tí ń lẹ́nu bebebe, tí ń ba gbogbo àṣà àti nǹkan ìṣẹ̀ǹbáyé Yorùbá jẹ́. Ẹ kọ́lẹ̀ kẹ́ kọrúkọ mi sí wípé ó ń pa lineage ẹ̀ rẹ́ gradually gradually. Kennedy, ìṣẹ̀ṣe lọ́lọ́ba, ẹ̀sìn Kìrìsìtẹ́nì kọ́, ẹ̀sìn Islam kọ́. Ẹ kọ́lẹ̀ kẹ́ kọrúkọ mi tì í, because ayé tá a wà, ayé social media ni, ayé tí ìgbàgbé nǹkan ni, kò lè tán lórí social media. Wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀, ó sì ń pa lineage ti ẹ̀rùn, torí tó bá ti dé stage kan, wọ́n wà á mú ọ̀rọ̀ ọba kúò nínú ìlú yẹn, ọba ò ní ní value mọ́. God bless you.
Mr. Samson Ọlásùnkànmí, mi ní wáyìntì Kennedy, ọba ò ní nítumọ̀ mọ́, because n tó gbé ọba dání, n tó gbé ọba wá, n tó mú ọba jáde, ibi tá a ti fa ọba yọ, ọba yẹn ti ń parẹ́, ó ti ń ba ayé ẹ̀ jẹ́, ó ti ń dismantle ẹ̀ níta gbangba. Ó wá rò wípé ọba kan ló ń ba tiẹ̀ jẹ́, àbáwọn èèyàn kan ló ń ba tiẹ̀ jẹ́, àbáwọn àṣà kan ló ń ba tiẹ̀ jẹ́. Ó rò pé ó ń gbé ẹ̀sìn kan lárugẹ. Ẹ̀sìn tó gbé dání o, ó lè má wọlẹ̀, kò ní nítumọ̀. Ẹ̀kọ́ lẹ̀kẹ́ kọrúkọ mi sí i. Mo lè wà láyé, mo lè má sí nílé ayé. Àwọn ẹlẹ́sìn gangan, wọ́n ti ń múra láti gbógun tira wọn báyìí. Wọ́n máa gbógun ti fúnra lára wọn náà, máa pieces ara wọn o. Christian ò ní bá wọn dá sí i, àwọn oníṣẹ̀ṣe ò ní bá wọn ralẹ̀ralẹ̀ nílé táwọn oníṣẹ̀ṣe ń ṣe o. Àwọn ẹlẹ́sìn gangan náà máa destroy ara wọn. Ẹ̀jẹ̀ àjọ mọ́wọ́lẹ́rán ká mọ́ ti gbọ̀dọ̀ ká máa wòran. Now, the monuments, shrines, wọn gbogbo ẹ̀ náà ti parẹ́, and historical relics scattered across Yoruba land remain enduring reminders of our origins and identity. A ti parẹ́ pátápátá. We've lost our identity. Kò sí nǹkan tí ń jẹ́ orísun mọ́, kò sí nǹkan tí ń jẹ́ orírun mọ́. Oríṣiríṣi ẹ̀sìn tán mú wọlé yìí, wọ́n ti fi mú oríṣiríṣi àṣà wọlé. Ẹlòmíì ò fẹ́ jórúkọ baba ńlá bá bẹ́ẹ̀ mọ́, ó believe pé òun fẹ́ change orúkọ. Ẹ̀sìn ti jẹ́ kó rí orúkọ yẹn gẹ́gẹ́ bí orúkọ tó gbé ègún lérí. Ìran wọn parẹ́, wọn ní náà ní níran mọ́, because nígbà tí wọ́n bá tó bá mú sọ tó bá mú orúkọ tiẹ̀ gangan tó sọ di surname àwọn ọmọ ẹ, àwọn tẹ́ ẹjọ́ ń jẹ́ surname yẹn, ó ti járe kúrò lára wọn. Àwọn ọmọ ẹ ò ní bá wọn pàdé lọ́jọ́ iwájú kán wá béèrè pé wo ni tọ̀dọ̀ tiẹ̀ ń bẹ̀. Surname Ògúnyínká, bẹ́ẹ̀ máa ń jẹ́ Ògúnyínká tí mo wá pàdé Ògúnyínká kan l'Amẹ́ríkà, ìbéèrè mi ni pé, "Sorry sir o, Ògúnyínká èwo ni o?" Wọ́n á sọ pé, "À, Ògúnyínká kan náà ní Kírun ni." Ìkírun ní Ìkírun lèmi náà, Ògúnyínká dẹ̀ ní surname mi. Wọ́n wà òpè ẹ dúró o, kọ́ mọ̀ jẹ́ pé a tán o, kọ́ mọ̀ jẹ́ pé a relate o, kọ́ mọ̀ jẹ́ pé a ṣe kinní kan o. Kò sí ọmọ Yorùbá tí ó fẹ́ fẹ́ obìnrin tí ò ní béèrè ìlú ẹ̀, tí ò ní béèrè rẹ̀, tí ò ní béèrè ibi tó ti wá compulsorily. So wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́, wọ́n ti ń pa lineage yẹn rẹ́ lọ. Ẹ máa bá a lọ, kálukú ọba ń bẹ̀. Èmi ò ní change ẹ̀ lọ́dọ̀ tèmi. Ó kọ ọ̀ràn mi o náà làwọn ọmọ mi ọmọ jẹ́ lọ, ká máa keep it flowing. Now, I do not believe that adherence to any religion should compel us to reject or disparage the heritage of our forefathers. Honestly, kéèyàn jẹ́ Christian, kó jẹ́ Mùsùlùmí, kò túmọ̀ sí pé ká pa àṣà ìrandíran wa rẹ́ rárá. Now, respect for one's root is not compatible with personal faith. Ọ̀tọ̀ níran, ọ̀tọ̀ lórírun, ọ̀tọ̀ lórísun, ọ̀tọ̀ lẹ̀sìn. Ẹ̀sìn ní ta nígbàgbọ́ nínú ẹ̀. Kálukú ló lè nígbàgbọ́ nínú different ẹ̀sìn. Àwọn kan sì ń bọ Èṣù dòní, àwọn kan ń bọ Ya dòní, àwọn kan ẹ̀sẹ̀ parí ọdún Fani, àwọn kan ń ṣọ̀ṣun, wọ́n ń bọ̀ṣun, wọ́n ń bọ Yemọja. Wọ́n nígbàgbọ́ nínú ẹ̀, wọ́n sì láyọ̀ láti máa sìn ín. Ẹ má discourage wọn, ẹ má pè wọ́n lẹ́lẹ́bọ. Ẹ ń pè wọ́n lẹ́lẹ́bọ lọ́jẹ́ kan síjú sí i. Now, our collective history deserves understanding, preservation and honest reflection. Ọlọ́run ọba mi ń gbọ́, ká lọ́lọ́ ń ṣe mí lólówó ni. Àwọn ìtàn ilẹ̀ Yorùbá kan ń bẹ, ń bá sọ di eré àgbéléwò. Àwọn complete ìtàn kan ń bẹ tí ń bẹ lọ́wọ́ mi táwọn èèyàn ò kì í portray ẹ̀ bó ṣe rí. Ń bá portray ẹ̀, ṣùgbọ́n wò ló lọ. Ọlọ́run ràn mí lọ́wọ́. Now, understanding, preservation and honest reflection. Ń bàbá wa ìparọ́, òótọ́ jẹ́ wọn lọ́wọ́ bíi kà sí nǹkan. Ẹ̀sìn míì lámúdé ńlòótọ́ wọlẹ̀ ńlẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀sìn míì lámúdé ní jìbìtì dé. Ẹ̀sìn míì lámúdé ńlòpùrọ́ dé. Ẹ̀sìn míì lámúdé ńlẹ̀ tán wọlé. Wọn bàbá wa ìtanra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ìparọ́ fúnra wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ìjalè ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n nísìnyí, wọ́n ń wọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń jí aago lọ. Wọ́n ń wọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń gbé seven setting drum lọ. Wọ́n ń wọ mọ́sáàsì, wọ́n ń kó àgé lọ. Wọ́n ń wọ mọ́sáàsì, wọ́n ń gbá aago lọ. Wọ́n ń wọ mọ́sáàsì, wọ́n ń kẹ́ni lọ. Kò séèyàn tó dájúdájú tí ó mú nǹkan di ògún nígbà tí ìsìnkú fẹ́ jẹun láyé, ó fẹ́ gbọbẹ̀ lọ́rùn. Ìbẹ̀rù wà. Nǹkan bá pàlè láyé àtijọ́, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ó mú. Dẹ́ndẹ́rìn kan pọ̀. Mọ̀ ń bọ̀ láti iléèwé lọ́sàn-án ọjọ́ tá a wé ni. Ìgbọ̀nsẹ̀ bá mú mi. Primary school ni mo wà, bóyá primary four lọ́dún náà lọ́hùn.
Ìgbọ̀nsẹ̀ bá mú mi, mo bá rórí àtàn kan, mo bá yabẹ̀, mo bá bẹ́ ìgbọ̀nsẹ̀ kalẹ̀ fẹ́ kí n síjú sókè, mo wá rí i pé wọ́n ti fi aṣọ pupa ró ẹnu ọ̀nà bẹ̀. Lo and behold, ọ̀rá mo wá lọ náílọ̀nù, mo kó ìgbọ̀nsẹ̀ mi délé. That is the kind of ìbẹ̀rù tí ń bẹ lọ́kàn wá ń gbà náà. Kò sẹ́ni tí mú nǹkan àlè ń tán pàlè lé mọ́ fi mí rẹ́rìn. Reality ni. You know I will never lie. Mi ò kì í package láyé mi. I will say it as it is. Mo kó ìgbọ̀nsẹ̀ mi délé pé ń bo kán má lọ bu kélébé sórí ẹ̀. Láyé ìgbà náà, bọ́n bá bu nǹkan sórí ìgbọ̀nsẹ̀, bẹ́ẹ̀ yẹn bá sunmí ńlá fi pé bọ́mọdé bá sun imí kímí, imí tí ọ̀tọ̀, a sì méwé burúkú, ewé èsì, a sì fi lé. Láyé ìgbà náà, bí èèyàn bá gbọ̀nsẹ̀ síbi tí ọ̀dà, báwọn òbí wa bá pé tá ń yàgbẹ́ bí o, ọmọ wo ló yàgbẹ́ bí o, bọ́ọ̀ bá ti sọ̀rọ̀, wọn á lọ́mọ wọn sọ̀rọ̀ fúnra lára ẹ̀, wọ́n bọ̀ kànkan lé ìdí ọ̀ wà yọ òròbó fúnra lára ẹ̀ ló wọn á ní kán lọ fi nǹkan kan tì í kán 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 ẹ̀rọ rẹ̀ ọlẹ́rọ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ fi kún orí ẹ̀, yọ wọlé padà, yóò sì wọlé padà. Ìran káàró òjìrè ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ láti dànù sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ má fi mí rẹ́rìn, ẹ má fi mí ṣe ẹ̀yẹ, kò sí wàhálà. Ilẹ̀ Yorùbá ò ní parun nígbà tèmi, ìwọ náà ń kọ́, gbogbo àná la máa ń sọ bẹ́ẹ̀. Yorùbá shall not perish in my lifetime. What about you? Let us therefore be mindful of what we hear and how we hear. We must deliberate carefully on what we embrace and allow wisdom to guide our choices and actions. Ọlọ́run ràn wá lọ́wọ́. Lẹ́tà tí onítọ̀hún mú wá fún ìran káàró òjìrè, that is by Ọlátayọ̀ Ògèdèǹgbé Esquire. Àláfíà Olódùmarè kó máa bá ń bá bàbá yìí níbi tán bá wà. Ọ̀rọ̀ ńlá ni wọ́n sọ, ó kéré lóòótọ́, ṣùgbọ́n ó ní kìmí, ó sì ní point tó pọ̀. Pápápá ni wọ́n ṣe níbi tí mo fẹ́ lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó yà ń bẹ̀. Mo gbọ́dọ̀ jẹ́sẹ̀ yẹn fún yín ni. Bọ́ bá wù yín ẹ gbọ́ o, bọ́ bá wù yín kẹ́ ẹ má gbọ́ o. Kì í ṣe èmi sáà ti sọ tọ̀dọ̀ mi, mo rí ó ní ìtumọ̀, mo fi mú wá. Now, eléyìí ọmọ onísùnmọ̀mí tí wọ́n arrest. God bless you, sir. God bless you, ma. Nigerian Army intercepts terrorist logistics supplier, recover 150 combat boots in Zamfara, June 25, 2026. Troops of Sector 2 of the Operation Fansan Yamma have arrested a suspected logistics supplier to terrorist group and recovered 150 pairs of combat boots. Ẹ ti máa rí picture ẹ̀ lórí thumbnail mi, and other tactical items in Zamfara. Gbogbo ẹ̀ náà lè máa rí tán display síbẹ̀. This is contained in an operational report made available to the News Agency of Nigeria on Thursday. According to the report, the suspect was apprehended along the Sokoto Gusau Road during a routine stop and search operation conducted by troops on Wednesday. Because tẹ́ ẹ bá wò dáadáa, tá a bá rí camouflage lọ́rùn àwọn onísùmọ̀mí yìí, tán wọ camo sọ́jà, tán wọ uniform sọ́jà, tán dé fìlà sọ́jà, á máa wò pé nbọ náà ti rí sáwọn sọ́jà ló kó fún wọn. Wọ́n ń rà ní tuntun ni o. Àwọn èèyàn kan ló ń kó fún wọn, àwọn èèyàn kan ló ń tà á fún wọn o, ní ready made o, complete aṣọ sọ́jà ni. Ibi tán bá ti wá rí àwọn ọmọ. The army stated that the suspect was travelling in a Honda Civic vehicle when soldiers discovered a cache of military-related items concealed in the vehicle. They said, and I quote, "Items recovered from the suspect included 150 pairs of combat boots, three jackknives, three electric shockers, a tear gas canister, a military beret, and a belt. Troops also recovered two Android mobile phones, an iPad, a digital wristwatch believed to be of intelligence value." Àwọn Boko, àwọn ọmọ, àwọn bandit, wọ́n ń lo intelligent value wristwatch. Aago tó jẹ́ pé bóyá bó bá ti wà lọ́wọ́ wọn, tán bá ti ń sọ̀rọ̀, àwọn ẹgbẹ́ wọn máa gbọ́. Aago tó jẹ́ pé bóyá bí èèyàn bá wà ní iye kìlómítà kan sí wọn, yóò mọ̀ fún wọn ní sáyìn pé ọ̀tá wà nítòsí o, ọ̀tá wà nítòsí o. Alright, iléeṣẹ́ ológun wa sọ ìtàwọn náà ní lọ́wọ́. The report described the arrest as a major breakthrough in ongoing efforts to dismantle logistics and supply networks supporting terrorist and bandit activities across the Northwest. Bẹ́ẹ̀ bá dẹ̀ sọ̀rọ̀, ẹ̀ sọ pé Tinubu ò ṣe nǹkan kan. Tinubu ń gbìyànjú, àwọn tó ránṣẹ́ náà ń gbìyànjú. Nǹkan ti bàjẹ́ kọjá àlà kó tó dé. Yóò rí rescue díẹ̀ kó tó parí ọdún 4, yóò gbìyànjú rescue eléyìí tó kù tó bá parí ọdún 8. God bless you. It's noted That disrupting the movement of equipment and supplies to criminal elements was critical to weakening their operational capabilities and limiting their ability to launch attacks. Pọ́n bá ń kọlù wọn lọ́tún lósì bẹ́ẹ̀, kò ní fún wọn lóore ọ̀fẹ́ láti máa re-strategize, yóò máa dí agbára wọn kù. Mò ń wo fídíò kan níbi táwọn bandit tí wọ́n ti ń ti alùpùpù ọ̀kadà wọn lọ, wọn ò répo sínú ẹ̀. Tó bá jẹ́ ńgbà kan ni epo ń flow sí Chad, epo ń flow sí Niger, epo ń flow sí Cameroon, gbogbo yẹn ni Bọ́lá Ahmed Tinubu ló ti sẹ́ wọn léegun ẹ̀yìn ń bẹ̀. So gbogbo àwọn nǹkan yẹn máa dín activities wọn kù pẹ̀lú ògo Ọlọ́run. According to the report, okay, the suspect is in military custody undergoing further investigation while the recovered items have been secured as exhibits. The army added that the operation underscored the effectiveness of intensified stop and search operations being conducted under Operation Fansan Yamma to deny terrorists freedom of movement and access to operational resources. It reaffirmed the commitment of the Armed Forces of Nigeria to sustaining pressure on terrorist groups and their collaborators in order to restore peace and security across Zamfara State and the wider Northwest region. Now, tí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà, thank you sir, God bless you sir, àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tí àwọn wọlé wá now, ń bọ̀ ẹjẹ́ àka tòní ni o, tòní tí wọ́n ní wọ́n dé ni o. According to military authorities, the visit was aimed at strengthening the existing security cooperation and strategic partnership between Nigeria and the United States. The United States has reaffirmed its commitment to strengthening security cooperation with Nigeria, pledging continued collaboration in military strategy, operational planning, and other areas of defense cooperation to support the country's fight against terrorism and insurgency. Àwọn eléyìí ló yẹ kí wọ́n bá wa wọgbó Old Ọ̀yọ́ National Park, níbi tí wọ́n sọ pé wọ́n gbé àwọn ọmọ wa sí láti gbà yìí, tá a gbọ́ nǹkan kan mọ́, tí gbogbo ẹ̀ ṣe wín bí omi inú kété. Ikọ̀ kan ní wọ́n ti gbé wọn lọ sí Kaduna. Àwọn iléeṣẹ́ ológun sọ pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n wà nù Old Ọ̀yọ́ National Park títí dọ̀la. Àwa náà nígbàgbọ́ bẹ́ẹ̀, kò sí wàhálà o. The assurance was given by Commander of the United States Special Operations Command Africa, SCOCAFRICA, Major General Claude Tudor, during a visit to the headquarters of the Theatre Command, Joint Task Force Northeast Operation Hadin Kai OPHK at the Maimalari Cantonment in Maiduguri on Thursday. According to military authorities, the visit was aimed at strengthening the existing security cooperation and strategic partnership between Nigeria and the United States. It was noted that this is in furtherance of ongoing efforts to combat terrorism and insurgency in Northeast, Northwest àbí Southwest ńkọ́, ẹ má fọ́ ń bò. During the engagement, Major General Tudor commended the Nigerian military operation Hadin Kai for its operational achievements and described the collaboration between the United States and Nigeria as a model of effective military partnership in fight against insurgency. He praised the integration of United States Special Operations personnel into Operation Hadin Kai. Wọ́n ti wà láàrin wọn already, noting that the sustained collaboration, mutual trust and shared commitment between both countries remain critical to achieving lasting peace and restoring stability in the region. The SCOCA Africa commander also acknowledged the efforts of Operation Hadin Kai in counter-insurgency operations, expressing appreciation for the opportunity to interact with the theater command and assess ongoing military operations. Major General Tudor further reaffirmed the commitment of the United States to supporting Nigeria through enhanced collaboration in military strategy, operational planning, and other areas of defense cooperation. Responding, the theater commander, Operation Hadin Kai, Major General Abdulsalami Abubakar, appreciated the United States government and SCOCAFRICA for their continued support to the operation, particularly the integration of United States Special Operation personnel into the theater's operational framework. He said The partnership has significantly enhanced the operational effectiveness of Operation Hadin Kai through both kinetic and non-kinetic operations, while stressing the need for additional capabilities, especially in advanced technological support, to further improve operational outcomes. Both military leaders reaffirmed their commitment to deepening the Nigeria-United States security partnership and pledged to strengthen coordinated efforts in addressing emerging security threats. Their discussions also focused on enhancing military capacity, disrupting terrorist networks, and promoting long-term peace and stability across Nigeria, Northeast, and the wider Lake Chad region. The visit underscores the growing defense cooperation between Nigeria and the United States as both countries continue to strengthen joint efforts against terrorism and other transnational security threats. In May 18, the United States Africa Command, AFRICOM, announced the coordinated counter-terrorism operation involving the Nigerian Armed Forces led to the killing of 175 Islamic State ISIS linked terrorists in Nigeria's northeast between May 16 and May 18, 2026. Wọ́n sọ bẹ́ẹ̀ lóòótọ́, àwa náà la tún wá ń sọ wípé àrípa ibi tí wọ́n ti gbẹ̀mí àwọn ọkọ̀ afẹ̀míṣòfò ọ̀hún. The joint operations carried out under ongoing security cooperation between both countries were described as part of sustained efforts to degrade terrorist networks in the Lake Chad Basin region. It was noted that the military collaboration is aimed at strengthening counter-insurgency operations and improving regional stability across Nigeria's northeast theater. According to AFRICOM, the strikes highlight the continued importance of U.S.-Nigeria defense partnership in confronting extremist groups operating in the region. The command said the operation demonstrates improved coordination and sustained joint action against terrorist threats. Ẹ jẹ́ ká orílẹ̀-èdè Amẹ́ríkà pé wọ́n kú iṣẹ́ takuntakun, pé a pè wọ́n, wọ́n sì jẹ́ wa. Ẹ jẹ́ á fọkànbalẹ̀, ẹ jẹ́ á ní sùúrù. Gbogbo tó ń hó sọ̀mùsọ̀mù lónìí yóò ròkun gbàgbé, yóò sinmi. Gbogbo tó bá ti ní àlọ yóò lábọ̀, gbogbo tó bá ti ní bẹ̀rẹ̀ yóò lópin. Ìjọ kan náà ni ìgbésùnmọ̀mí lọ́bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọjọ́ kan ní ó ròkun gbàgbé. Ńgbà tán bá ń kú lógún lógún, tán ń kú lọ́gbọ̀n lọ́gbọ̀n, ńgbà táwa náà bá gbógun tì wọ́n nílà oòrùn, níwọ̀ oòrùn, láríwá, ní gúúsù, èmi mọ̀ wípé wọ́n sáré fẹsẹ̀ fẹ́, bóyá wọ́n lọ sórílẹ̀‐èdè míì. Bílẹ̀ yóò gbé ọ lọlẹ̀ míì tuntun ni wọ́n lọlẹ̀ míì tuntun. Chad ń bẹ́ńbẹ̀ fún wọn, Cameroon ń bẹ́ńbẹ̀ fún wọn, Niger ń bẹ́ńbẹ̀ fún wọn, Libya ń bẹ́ńbẹ̀ fún wọn, Mali ń bẹ́ńbẹ̀ fún wọn, Burkina Faso wọn ò jẹ́ dorí kọ̀nà bẹ́ẹ̀ wọn mọ tí Traoré ó fojú àwọn rí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ìjàwó ọ̀rọ̀ Awíkonko aṣọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà nílò èmi àtiwọ́. Kópa tiẹ̀ fún ìdàgbàsókè ilẹ̀ yìí, kópa tiẹ̀ fétò ààbò tó mẹ́hẹ̀ẹ́ kó lè bá àrú gọ́gọ́ sí i. Má dáàbò bo onísùnmọ̀mí o. Ìwọ náà má bá wọn lọ́wọ́ sínú ìgbénipa, ìjínigbé tàbí ìgbésùnmọ̀mí. Kò sí ní tí ẹ̀dá ṣe lábẹ́ oòrùn tí ò ní hàn jáde. Àṣepamọ́ kan ò sí o, àṣepamọ́ lẹ̀dọ́mọ ní bẹ́ o. Àṣegbé kan ò sí o, àṣepamọ́ fúnni ńlápèdélẹ̀ rẹ̀.